Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọlọ́ba tí ọlẹ́tọ̀ sí ọpẹ́ agbọ̀dọ̀ ìjẹ́ àti ìjẹ́fọ́ àlọ́bọ̀ Muhammad, kí ọlọ́ba tí ó fẹ́ tí ó fi àti àwọn ará rẹ̀ àti àwọn ìjọ rẹ̀ àti gbogbo ẹ̀yìn tó wá ti ọmọ Islam tó ti jẹ́ ògbéde tọ́lọ́ndé àjẹwà nínú wọn. Abẹ̀rẹ̀ tẹ̀síìrì ní àná, a ti sọ bí tẹ̀síìrì náà ti bẹ̀rẹ̀ láti bí ọdún 4 sẹ́yìn, eléyìí ní ọdún kẹrin. Abẹ̀rẹ̀ pẹ̀lú gbólóhùn Ọlọ́run lẹ́yìn bàtà sọ pé a'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim, AlhamduliLlahi rabbil alamin. Kò sí ní tá a lè sọ lórí àyà yìí tó lè ká nǹkan pamọ́ sábẹ́. Ṣùgbọ́n ká gbìyànjú kí àlékún òye kó lè bá àtúnwò abẹ́ fún wa lórí àyà yìí àti àwọn àyà míì náà àti àwọn àyà tí ò ní ìdí kíkà tá à ń fojú rí lójoojúmọ́, tá à ń bá sábà lójoojúmọ́. Tọ́lọ́ ń sì kò sọ fún ayé pé wà fi anfusikum, nípa ẹ̀mí ara yín gan ohun àmì Ọlọ́run bá ń bẹ́ ń bẹ́ tọ́yẹ kẹ́ ẹ máa ronú pa ẹ̀ lójoojúmọ́ kẹ́ ẹ máa bẹ̀rù Ọlọ́run. Kí àkíyèsí ìkólé bá a kún náà la fi ń fẹ́ àwọn àyà yìí la fi ń fẹ́ lójú. Abẹ̀rẹ̀ Rabbil Alamin lọ́dún yìí lánàá, a ti sọ ìtumọ̀ kíní jẹ́ rọ́bù nínú èdè Lárúbáwá àti nípa lílo Qur'an. Tá a ti sọ wípé rọ́bù nínú èdè Lárúbáwá a máa túmọ̀ sí ilé nǹkan. Ẹ sọ pé rọ́bù dà ẹ̀ńtò nílé ìní jẹ́ rọ́bù dà. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀ńtọ́ jẹ́ aṣíwájú wọn a máa kó náà rọ́bù. Qur'an náà sì lò yẹn náà ipe níbi sùràtù Yusuf sànà yìí bí sọ pé fàkúrú ní inda rabbik, tọba dọdọ àwọn ọba tọjẹ aṣíwájú fún ọ, rántí mi o. Rọ́bù náà ti túmọ̀ sí olùṣe ìtọ́jú nǹkan látara tẹ́rìbíyà, education, training ìní àtẹ́rìbíyà. A sì sọ pé nínú àyà yìí ìtumọ̀ ẹ̀ ní pé ẹni tó ń ṣe àmójútó gbogbo ẹ̀dá pátápátá òun náà lọ́lọ́. Ìṣe àmójútó ìtọ́jú òun náà ní rọ́bù yìí. Nínú àwọn sàṣẹlẹ̀ Quran, wọ́n lè pe Ọlọ́run wa, wọ́n lè pe Olúwa wa. Kò tí ì rìflẹ́kìtì ìtumọ̀ tí rọ́bù kó sínú. Olùmójútó nǹkan òun náà ní rọ́bù tí Quran yìí tó lò. Àìsàn ṣàlàyé àwọn àyè míì náà tí Quran ti lò ó. Ẹlẹ́ẹ̀kejì, a fi àyẹ̀wò al-alamin pé kí ni ìtumọ̀ rẹ̀. Àtìsọ́nù ìtumọ̀ táwọn onímọ̀ fún ẹlòmíì nínú àyà yìí èèyàn lọ́lọ́run rí báàsì, ẹlòmíì ní èèyàn àjànú ni, ẹlòmíì ní rárá gbogbo ntí mẹ́rin títí ń dàgbà sókè sí lónìí ìtẹ́rìbíà, ẹlòmíì ní rárá o, gbogbo ẹ̀dá Ọlọ́run pátápátá ní túmọ̀ sí gbogbo ntí ń bẹ yàtọ̀ sí Ọlọ́run ẹlẹ́dàá. Àtọ́kọ̀ ìyẹn náà ní ọ́tẹ̀sùn ẹ̀jì òun náà ló ti bá àáyà yìí mu tọ́lọ̀ ń sọ pé Alhamdulillah, èmi Ọlọ́run mo lẹ́tọ̀ọ́ sọpẹ́ Rabbil alamin tí mo jẹ́ olùtọ́jú fún gbogbo ẹ̀dá pátápátá, arrahman arrahim tí mo ti aláàánú tí mo ti ń ṣàánú ẹ̀. Lẹ́yìn ìgbà náà láyé mọ́sálẹ̀ ẹlẹ́ẹ̀kẹta wò nípa tàrọ́dúdú wùrúdi káwọ́lì Rabbil alamin fil Qur'an. Ìwé Rabbil alamin Ọlọ́run pààrà rẹ̀ ní Qur'an nígbà 42 nínú Qur'an. A ti sọ tí ìtumọ̀ kọ̀ọ̀kan túmọ̀ sí pàtàkì jùlọ nígbà táwọn ànábì Ọlọ́run tí wọ́n bá ń lò tí wọ́n ní yá Rabbi gbèbèrè mi, ìrẹ́ Ọlọ́run forí dè mí, àbí kí wọ́n máa sọ pé Ọlọ́run àwọn èèyàn mímọ̀ tí nǹkan báyìí tí nǹkan báyìí tẹ̀wọ́lẹ̀ kan. Ìtumọ̀ ẹni pé ìwọ Ọlọ́run tó jẹ́ olùtọ́jú mi, tọ́jú ara àtọ́jú tó ṣe náà ní ìjánu bí Ọlọ́run. Inú ìtọ́jú náà tó tún ṣe náà ní àdúrà tí mò ń tọrọ yìí ìdí ń túmọ̀ sí nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin tá a yẹ̀wò lánàá òun náà ní ipe arọ́b Gbólóhùn ar-Rabb ó kọ Ọlọ́run ni. Èyí tó pọ̀ jùlọ àwọn onímọ̀ wọn sọ ọ́ ìpè ó kọ Ọlọ́run ni. Àwọn míì sọ pé rárá, wípé ìròyìn ló jẹ́ fọlọ́run. Ṣùgbọ́n amú ẹ̀rí wá lórí ẹ̀dùn Qur'an táàfin mọ̀ pé ó kọ Ọlọ́run ni. Ọ̀nà ìgbà sọ̀rọ̀ nínú Qur'an a máa di táwọn yìí pé ṣé bọ́lọ̀ ń pè lóyè tó kọ́ ni ní àbọ̀jẹ́ ìròyìn, àbọ̀jẹ́ ìròǹpa Ọlọ́run. Nǹkan mẹ́ta mo ti sọ̀kọ̀ yẹn: orúkọ Ọlọ́run táǹpé ní asma, ìròyìn Ọlọ́run táǹpé ní àwùkọ́, ìròǹpa Ọlọ́run táǹpé ní al-akhbar. Àwọn àyè míì ó fojú hàn gidigbe títí ó kọ́ lélẹ́yìí jẹ́ fọlọ́run. Ọlọ́ba sọ pé ìdí Allah àwọn ìdí Rahman ayyamma tad'u falahul asma'ul husna. Tọ́ba wù ọ́ pé ya Allah, tọ́ba wù ọ́ pé ya Rahman, ó mi fi ń lo ọkọ Ọlọ́run tó náà ní Ar-Rahman. Kò rújú rárá, Ọlọ́run ní àwọn ọkọ̀ rẹ̀ wà tọ́pọ̀ níbẹ̀ fún mi. Àwọn àyè míì ó lè jẹ́ pé ìròyìn ní lọ́lọ́run ti ń pa rẹ̀. Ààyè míì ó lè jẹ́ ìwò. Ṣùgbọ́n nínú àwọn ààyè téyí ó fi mọ̀ pé ó kọ́ ni rọ́pù jẹ́ fọlọ́run, òun náà ní gbọ́dọ̀ Ọlọ́run tó sọ pé sàlámù sàlámù qawlan min rabbir rahim. Bí rahim ti jókòó Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni rọ́pù náà jókòó fọlọ́run. Lábẹ́ eléyìí láti wá sọ̀rọ̀ lórí mẹ́sàlẹ̀ lẹ́ẹ̀karùn-ún, òun náà ní pé ó kọ́ Ọlọ́run ọba alákùnlé táǹpé ní àrọ́b, ó ti kó ọ̀pọ̀lọpọ̀ ó kọ, ó ti kó sínú. Àtàlàyé pé àwọn ó kọ àmọ́ fẹjú ní ìtumọ̀ jura wọn lọ. Ó ti kó ìtumọ̀ al-Qadiru, al-Khaliqu, al-Bari'u, al-Musawwiru, al-Hayyu, al-Qayyumu, al-Alimu, as-Sami'u, al-Basiru, gbogbo nǹkan àkàlà nù, gbogbo ẹ̀ ló ti kó sínú. Lábẹ́ wípé inú ìtọ́jú tọ́lọ́run ṣe fẹ́ dà, bóòlù yìí ó ti jẹ́ pé yóò ṣe ìtọ́jú tí ò ní àwọn ìròyìn kan lára, àwọn ìròyìn tó wá ní lára àwọn ìtọ́jú ó kọ́ fọlọ́ ń bẹ̀ àwa kà fún wa lánàá. A ti wà lórí Rabbil Alamin. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹfà láàfẹ́ sọ yìí, mọ́sálà ẹlẹ́ẹ̀kẹfà. Hal yajuzu itlaqu rabbi ala ghayri Allahi ta'ala. Gbólóhùn ar-Rabb, ìjọ yẹ ká lù fẹ́ lómi yàtọ̀ sọ́lọ́. Àrò asólérè fìlànà àwọn onímọ̀ ẹni wọ́n kò lórí pé ar-Rabb a gbọ́dọ̀ ló fún ẹ̀dá kankan àfọlọ́, a gbọ́dọ̀ ló fún ẹ̀dá kankan àfọlọ́. Ṣùgbọ́n tá a bá lo rọ́bù fẹ́ dà, ajẹ́ká àwọn àǹtáàfìkì rọ́bù dárì ẹ̀ńtónílé, àbí rọ̀bì ẹ̀ńtọ́jẹ́ sẹ́yìdù tọ́jà àdúwájú, àbí kẹ́ ẹni mú rọ́bì ẹ̀ńtórí mi. Ìtumọ̀ náà ní rọ̀bì. Ó kọ́ Ọlọ́run ìní arọ́b, ṣùgbọ́n ká wá sọ pé arọ́b àbí ká sọ pé yá rọ́b, a gbọ́dọ̀ lò fún ẹ̀dá kankan àfọlọ́run ọba àlejò ọlá. Òun náà tí wọ́n ń pè lọ́ọ̀dù nínú èdè èèbó, òun náà làwọn náà ń pè ní Olúwa mi, olùtọ́jú mi, olùrè mi. A gbọ́dọ̀ lò fẹ́ni kankan àfi Ọlọ́run ọba àlejò ọlá nípa pé tá a bá jùlẹ̀ lọ́bọ̀rọ̀ gidi. Torí pé ó kó ìtumọ̀ tẹ́lifíà sínú títọ́jú nǹkan, ìtọ́jú nǹkan nípa pàá ní gbogbo ọ̀nà, kò sẹ́ni tí ó lè ṣe lẹ́yìn Ọlọ́run. Ajẹ́pẹ́ ẹni tó ṣe pé tá a bá túlẹ̀ fún ọgbọ́dọ̀ máa jẹ́ pé Ọlọ́run ọba ẹlẹ́dàá ni. Lẹ́yìn eléyìí, ọ̀rọ̀ tó wà nù sọ̀rọ̀ Bukhari àti Muslim látọ̀dọ̀ Abu Huraira, ọlọ́nkọ́ yọ́nú sí i. Ó ní òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam ọ̀sẹ̀ yìí pé la yaqul ahadukum at'im rabbak wasqi rabbak isqi rabbak wa liyaqul sayyidi mawlaya.
Wala yaqul ahadukum abdi amati wal yaqul fataya wa fatati wa gulami. Òtí Ọlọ́run sallallahu alaihi wasallam nínú àdìsí àbí òrẹ́rà ó ní òtí Ọlọ́run sallallahu sọ yìí pé ẹnìkankan nínú yín kò gbọ́dọ̀ máa sọ fẹ́nì kejì yìí pé lọ fún rọ́bù rẹ lóúnjẹ, lọ tanná fún rọ́bù rẹ, lọ gbómi fún rọ́bù rẹ kó mu. Ìyẹn ni pé tá a bá ní ẹrú, ẹ má máa sọ pé lọ gbómi fólúwa rẹ. Bí ẹ ti máa ṣe láàfin ọba, Olúwa wọn lòlúwa wọn, Olúwa wọn bá yín sọ̀rọ̀, Olúwa wọn bá wọn sọ̀rọ̀. Gbogbo àwọn tó ṣe yí pé tá a bá tó Nàìjíríà, tá a tó àwọn pàtàkì pàtàkì tó wà mẹ́ tipátipá àwọn òkú mú nàmbà wán ní 100. Ẹni tó mú nàmbà wán àkọ́kọ́ Mr President, etí lásán ló dùn ló tó fún nínú yìí, etí tó ti dún àìmọye yẹn tọ́lọ́ ti ṣe wòsàn rẹ̀, ó tó torí ẹ̀wọ̀ bàálù. Wọ́n tún ti ń sọ pé ó lè má lò jọjọ́ ọjọ́ tí ó lò ọjọ́ 10 wọn kò kalẹ̀ tẹ́lẹ̀, ó lè tún ẹ̀sẹ̀ǹdì ọjọ́ 10 lọ. Ọlọ́run ṣàánú wa o, kọ́lọ́n kó fún lálàáfíà o. Ǹjọ́ yẹ kéèyàn máa lo Olúwa wa kọ́ máa kó Olúwa wa fẹ́ nìkan lẹ́yìn Ọlọ́run? Ìkànnì àwọn abá wa kọ́lọ́n kọ́ sàlékún karamọ́ wọn nílùú Ògbómọ̀ṣọ́. Ní ẹ bá ní nǹkan pọ̀ pẹ̀lú àwọn nìkan, wọ́n bá ní ìdí tí wọ́n lọ ọ̀dọ̀ sọ̀rọ̀, wọn ò bá lọ sọ̀rọ̀ ránṣẹ́ tí wọn ò bá lọ gbọ́ lọ́n fún wọn wá pàdé ní ìfẹ́ àfi ṣe àgbèrè àwọn olè wà ká dọ̀bálẹ̀ o, àwọn olè wà ká ó ní ẹ máa bọ̀ kò sí problem. Tòun ó ti sọ fáwọn yòókù náà pé àwọn èèyàn ń nu kẹ̀mílíìgì nìyẹn, wọ́n yé dọ̀bálẹ̀. Ní ẹ ṣe lọ sí wọn dọ̀bálẹ̀ ní wọ́n gbé lóṣù ẹ̀kọ́ dìde mọ́ wọn lọ́jọ́ wọn ti tẹ̀ báwọn olórí wọ́n bá ní làákàyè abẹ́ni tó ṣe dáadáa tó ṣe dáadáa fún wọn ságbà fóònù lórí kókó wọn pọ̀. Ìwọ́n wọn ságbà fún lórí àwọn fẹ́ gbà fún lórí wọn bá àwọn dọ̀bálẹ̀ ó ti tó fóun. Bí wọ́n ti lọ nìyẹn tí wọn dọ̀bálẹ̀ kankan. Kọ̀lẹ́tọ̀ ká máa sọ fún ẹ̀dá kan pé Olúwa wa. Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹ má máa sọ pé átìrí rọ̀bà lọ fún Olúwa rẹ, olùtọ́jú rẹ, olùrìọ́ lọ fún ní lọ fún lóúnjẹ, àbí ọlọ́pàá mi fún, àbí ọ̀sánà fún. Ó ní tí ká máa wí ní sẹ́yìn mi, àtiwájú mi. Ọlọ́run ló sẹ́yìn bẹ́ẹ̀ bí ó kọ fúnra rẹ̀ bí àtiwájú. Ọlọ́run ló fúnra rẹ̀ bí ẹbí ó kọ lẹ́bi tí ìmọ̀ náà wá ló sọ tẹ̀lé sọ tẹ́lẹ̀ sọ lùsùlẹ̀ oníkòtò inú àdìsí náà lọ́fẹ̀ẹ́ rẹ̀ kò sí inú Kùránì kọ́lọ́ ní sẹ́yìn fún rẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ̀láyà nínú àdìsí ilé olóòlù mọ̀láyà. Ṣùgbọ́n gẹ́gẹ́ tí Imam Nawawi sọ, mọ̀láyà ní èdè lágbáwá ìtumọ̀ rẹ̀ pọ̀. Tó nínú ẹ̀ náà ni ẹni tó pé òun ní tọ́jú mi, nínú ẹ̀ náà ni ẹni tó ní nǹkan, nínú ẹ̀ náà ni sẹ́yìdù wa. Sẹ́yìdù náà máa jẹ́ mọ́lá nínú èdè lágbáwá, ẹni tó bá síwájú fún yàn. Kódà ẹrú gan máa jẹ́ mọ́lá nínú àwọn àtúmọ̀lá àdùbá nínú èdè lágbáwá ni. Tó wọ́n sọ pé An-Nafi mọ́lá ibn Umar radiyallahu anhu, ọ̀rọ̀ wa tọ̀dọ̀ Nafi tọ́jú ẹrú fún Abdullahi ibn Umar. Kì í ṣe kọjá sẹ́yìdù fún Abdullahi ibn Umar. Abdullahi ibn Umar èdè ìṣẹ́wúrà ònlọ́jẹ́ ẹrú fún Nafi wá jẹ́ àfa fún Imam Malik. Tòtítà fẹ́ ló bẹ́ẹ̀ ni wípé Ànábì sallallahu alaihi wasallam ọkọ̀ fún wa bó tún ṣe kọ̀ fún wa yìí pé ẹrú náà a gbọ́dọ̀ máa pe ẹrú ní ẹrú mi, abudi àbí amati. Ó ní tí ká pè ní fàtáyà àbí fàtáàtì àbí gùlàmì, torí pé ìjẹ́ ẹrú gangan kọ̀sẹ́nìkan tó lẹ́tọ̀ọ́ sí ká pé eré ẹ lóhùn mi àlọ́lọ́run nìkan ṣoṣo. Ọlọ́run la jẹ́ fún lọ́lọ́run fi sọ́dún kọ́ra nígbà láyé tẹ́sí lè mọ̀ sí ayé ẹ̀kọ́ ní abdullah wala malaika. Anabi Isa alayhi salatu wa salam tí gbogbo yín ń pẹ́lẹ́ gẹ́gẹ́gẹ́ yìí tẹ́ ẹ wá gbàkànlé fún kọjá etí ń bẹ fún òun gan kọ̀sọ́kọ̀wé tẹ́lí fọlọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn màláíkà Wọn ò sọ fáwọn ètò ẹrú fọlọ́run. Kí ló wá dé táwọn ẹ̀dá kan tó ṣe pé wọ́n wà á máa jẹ́ pé wọ́n máa sọ pé ànábì kan pé kìí ṣe ẹrú fọlọ́run àbáwọn tó jẹ́ ẹrú fún ọ̀rọ̀ lélẹ̀. Nínú ẹgbàá wa mi nínú Sahih Muslim, ó sọ yìí pé wala yaqul ahadukum rabbi, ẹnìkan kan ní kò gbọdọ̀ sọ pé rabbi, ìyẹn ni pé olùtọ́jú mi àbí Olúwa mi, ẹ gbọ́dọ̀ sọ. Imam Nawawi sọ pé àwọn afa sọ̀rọ̀ lórí hadith yìí, èyí tó ilẹ̀ jù náà ni pé karahatu tanzih, ipe akórira rẹ̀ nípa pé èèyàn gbé nǹkan lọ́lá jùlẹ̀, ìpè ló ń túmọ̀ sí. Tí èèyàn bá pẹ́ nìkan rọ̀ bí àbótó mọ́ láyà àbí kíní kan tí ò sì ní lẹ́mìí wípé ìṣe tọ́lọ́hún bẹ́ẹ̀ fún kèké fọ́lẹ́sẹ̀, ṣùgbọ́n nǹkan dáa jù ní kọ́mọ́kọ́ gbólóhùn gbà. Àwa lè wá béèrè yìí pé tí bá wà nù hadith Sahih Bukhari àti Muslim, kó jìṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam nígbà tí ń sọ̀rọ̀ ashratu sáà, ó sọ pé àǹtẹ́lìdàlẹ̀ amatu rabbataha, nínú ìwáyà mi àǹtẹ́lìdàlẹ̀ amatu rabbaha, iná ní kẹrùbìnrin yóò bí olówó ẹ̀, kẹrùbìnrin tó bí olówó ẹ̀. So èsì àwọn onímọ̀ ni pé òun náà lọ dẹ náàyè tó wá níbi tòkè alákọ̀ọ́kọ́ yẹn. Tọ́ba di kàráǹgídá yìí pé ẹ̀ńtọ́ ń bá sọ̀rọ̀ ò ní gbọ́ yé àfi tọ́ ọba tó lò báwọn wọn ní kò dé wọ̀ lẹ̀. So ipe gbólóhùn táwọn èèyàn understand nìyẹn, ipe ẹni tó ti jẹ́ ó tún wá bí ẹnìkan ẹni lọ́sẹ̀ wá liberate ẹ̀kọ́ lọ́kùn ẹ̀rú. Èsì ẹlẹ́ẹ̀kejì lórí ẹ̀ ní pé tọ́ba ń wáyé nídàkúrekú lẹ́yìn ẹ̀kọ̀ọ̀kan, kì í ṣe pé ní wọ́n kọ̀ fún wa ń pa ẹ̀, ṣùgbọ́n tó yẹ kó fúríkwẹ́sì láwùjọ àwọn èèyàn tí wọ́n máa lò gbogbo gbà. So wọ́n ní náà ni wọ́n kọ̀ fún wa. Torí pé bá a bá wo Ìsìláàmù gan fúnra ara rẹ̀, kò fẹ́ ká máa ti kàkàbò ìjọra ẹ̀ lójú. Bó ti wọ́n sọ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní yunifásitì ní wọ́n ti ní first degree, ìjọra ẹ̀ lójú pọ̀ wọ́n ti ẹ̀tọ́ ní wọ́n ti bẹ̀rẹ̀. Ẹ bá ti ní second degree, apá àwọn ọ̀gá ni. Ẹ bá ti àní PhD, wọ́n ti lókè ní ó ti di dókítọ̀. Bàbá àti àtúwá bá débi pòfẹ́sọ̀, ọ̀rọ̀ rẹ̀ fún ọ̀fẹ́sọ̀ tọ́lọ̀ nǹkan sàánù. Àfi kéèyàn ọ̀sẹ̀ bá fọlọ́run kọ́mọ yìí pé wà fawqa kulli dhi ilmin alim. Ọlọ́run bá ọ̀jọ̀gbọ́n bẹ lórí gbogbo ẹ̀ bá lòmí mímọ́. Wa ma utitum minal ilmi illa qalila. Ntọ́lọ́ ń fún yín bí ìmọ̀ nǹkan díẹ̀ ni nínú ìfẹ́ mọ̀ tẹ́ẹ̀ta ìmọ̀ kẹ́sí. Ẹ kò bí ẹgbẹ̀rún kan pòfẹ́sọ̀ kalẹ̀ fídìí kálukú sí yàtọ̀ síra wọn. Kò sì ní ilé pàṣẹ ní kejì nígbà tí ọmọ ń bá ẹ̀. Tọ́ba tiẹ̀ wá lọ rí ti lọ learned person, learned personnel. Àwọn ló ní mímọ́, wọ́n pẹ̀lú àwọn ló mímọ́, àwọn ló kù, they are not learned. Gbogbo bẹ́ẹ̀ ṣe ní mọ̀ òsùn tó ìyẹn ń dà wúlò àlámọ̀rí Nàìjíríà kékeré. Ńgbẹ́ bá gbẹ́jọ́ lọ, àwọn tó lẹ́jọ́ gan wọ́n ti bẹ́ẹ̀ kú tán kí wọ́n tó dájọ́. Wọ́n ní sẹ́wọ̀n báwọn gbọ́dọ̀ rí náà òdodo òdodo wo lọ fẹ́ rí náà rí ebi tó jókòó sí náà ni láì ní lọ sí gẹ́gẹ́ on ground ẹ̀rọ ní oní náà rí ṣùgbọ́n bí wọ́n tà sí wọn kọ́lọ́ wọn tà ní Bùkọ́lá tà àti wọ́n lè tẹ́jọ́ ẹ̀ tẹ́jọ́ ẹ̀ sí ìṣèjọba tán. Wọ́n lè gbé ọ̀fẹ́ tí ń jọ́ mẹ́jọba ti ní kẹ́sì kí wọ́n kú jọ́ kó láyé níbi ipò yẹn. Wọ́n mọ tẹ́jọ́ ǹtò náà ẹjọ́ ìtàn kọ́lọ́ ń kọ́ tà ní. Bẹ́ẹ̀ náà ní court, my Lord, my Lord. Tí wọ́n bá lè yí padà sí bá mà dáa pọ̀ o, tí wọ́n fọwọ́ fẹ́ tó ọ̀wọ́ lẹ́tọ̀ọ́ sí òun náà lọ́lọ́run tó jẹ̀dá gbogbo wa.
Mọ́tálẹ̀ ẹlẹ́kẹ̀fà nìyẹn lórí Rabbil alamin. Ẹlẹ́ẹ̀keje onáà ní pé Rabbil alamin ka'annahu ja'a jawaban an su'al. Bí ìgbà tí Ọlọ́run bá fi ṣe ìdáhùn lórí ìbéèrè ni, bí ìgbà tó ṣe ìbéèrè kan bẹ nínú ọpọlọ àwọn èèyàn tọ́lọ́run wá fi ìdáhùn rẹ̀ yìí. Bóòlù ti jẹ́ àti sọ́rú ẹ̀ náà ní gbóná alihamudulilá. Ńgbà tí èèyàn ọmọ Ọlọ́run tẹ wá fẹ́ di Ọlọ́run rẹ̀ fún ẹ̀fọ́ bí alihamudulilá, gbogbo ẹ̀yìn gbogbo ọpẹ́ ẹ̀tọ́ ọ̀tọ́lọ́ ni à tọ́lọ́run wa ń bẹ ní ń bẹ. Torí ẹ̀ la sọ yìí pé ọlẹ́tọ̀ sí ẹ̀yìn. Kí wàá láàfin mọ̀ pé ń bẹ, kí láàfin mọ̀ yìí pé ọlẹ́tọ̀ sẹ́yìn, òun náà ní pé Rabbil alamin. Ó ní olùtọ́jú gbogbo ẹ̀dá pátápátá. Tí wọ́n bá ní ẹ̀kọ́ dá ẹ̀dá mi yàtọ̀ sọ́lọ́run kò mú wa. Tẹ́lómi bá ń bẹ tí ń tọ́jú ẹ̀dá yàtọ̀ sọ́lọ́run mú wa. Tẹ́lómi bá ń bẹ tó pre-plan bẹ́ẹ̀ dá sí rí lọ mú wa. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yìn ẹ̀tọ́ sọ́lọ́run ni. Gbóò láti mọ̀ pé ń bẹ, gbóò láti mọ̀ pé ọlẹ́tọ̀ sẹ́yìn ọlẹ́tọ̀ sọ́pẹ́, òun náà ní pé rabbil alamin. Òun lọ́lọ́run tó ti kó tọ́jú gbogbo ẹ̀dá pátápátá. Lẹ́yìn ìgbà náà lọ́lọ́run tó wá dún nílẹ̀ lórí kó ní rabbil alamin náà, ó ní arrahman arrahim Maliki yawmiddin. Òun lọ́ba aláàánú, òun lọ́ba tó dé pé òun ní ìkápá lórí ọjọ́ ẹ̀san. Téèyàn bá wòye sí èèmọ̀ tó pamọ́, àwọn nǹkan ìyanu tó pamọ́ sí gbogbo tí ń bẹ yìí, nípa bíbẹ rẹ̀ ni àti nípa bí ṣe ń ṣe àyípadà tí ń ṣẹlẹ̀ ń bẹ, yóò gbà yí pé òdodo ni Ọlọ́run bá ń bẹ, yóò sì gbà yí pé Ọlọ́run bá agbára rẹ̀ agbára tí ó tọ́kàǹkà ni téèyàn lè ronú sáńpa rẹ̀. Yóò sì gbà yí pé Ọlọ́run bá yìí òun ní í ṣe nǹkan mèremère, ọgbọ́n rẹ̀ tó gbógbóngbó ni, ọba tí ń bẹ ni tó sì lẹ́tọ̀ọ́ sí ẹ̀yìn ní gbogbo ìgbà. Ọlọ́run bá àlejò ọlọ́mọba wa sọ̀rọ̀ ní Suratul Ghafir, sọ̀rọ̀ Suratul Ghafir, kò sí àlìkọ̀ làwọn bẹ́ẹ̀ o, Suratul Ghafir àyà 61 sí 66. Ọlọ́run bá sọ pé Allahu alladhi ja'ala lakumul layla litaskunu fihi wan-nahara mubsira inna Allaha ladhu fadlin 'ala an-nas walakinna akthara an-nasi la yashkurun. Allahu akbar. Ọlọ́run bàbá tó tóbi. Ọlọ́run bá sọ pé Allahu alladhi ja'ala lakumul layl. Ọlọ́run ọba iná ní ọ̀dà òru fún yín, litaskunu fihi, kẹ́ẹ̀lì bá farabalẹ̀ nú òru yẹn. Ẹ wo gbogbo ẹ̀dá Ọlọ́run bó ti pọ̀ tó lórí ilẹ̀, bílíọ̀nù àti lé 7 billion, àbẹ́ ẹ̀kọ́ ni, àbẹ́ ẹ̀kọ́ ni, àti wọ́n 7 billion, àbí èyí kékeré rẹ̀ wọ́n sáà ká àti lé 6 billion. Ọlọ́run lọ́mọ yẹ ẹ̀dá tó dá o. Wọ́n kẹ́ máa ti ka rough calculation ní ẹ̀ máa ti o tẹ́ bá dé fi fún yàn fígọ̀ tó ti pọ̀ báyẹn, má rò pé wọ́n ń ka gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan ni o. Wọ́n lè sọ pé iye èèyàn báyìí láìsàn sí Nàìjíríà, èyí tó bóyá wá interview ẹni kọ̀ọ̀kan o, wọ́n kàn mú sample wá ni, wọ́n wo location kan, wọ́n wá fi geography yẹn táǹkì ara wọn, tí wọ́n wá gbé calculation kan jáde ìpè percentage yẹn báyìí ló sì kú Nàìjíríà. Torí ẹlòmíràn rò pé abó wọn ti mọ nǹkan yìí náà jẹ́ wọn fi wá sọ̀rọ̀ ní 50% ní kẹ̀yà lẹ́wọ́n ti di academic field ẹ̀ ti mọ̀ sample lásán wọn fi ṣe sample yẹn wọ́n wà multiply. Wọ́n á sọ pé àwọn predict pé kò sẹ́ni tí ó mú ọ sí, ṣé wọ́n lọ kà ó pé iṣẹ́ ń sọ ó jẹ́ irọ́ ni? Ṣùgbọ́n wọ́n sọ ọlọ́pàá ló sì mọ̀ pé sample ni wọ́n fi ń jọ́ọ̀jì àwọn yòókù. Allahu alladhi ja'ala lakumul layla litaskunu fihi. Ọlọ́run ní òun ló máa ṣe òru fún yín pé kẹ́ ẹ máa farabalẹ̀ ńbẹ̀.
Bá a ti wá lé ní 6 billion yìí, kọ́sẹ́ntì ṣiṣẹ́ 24 hours lójúmọ́. Tẹ́fẹ́ parí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fún lóògùn tẹ́ fún lóògùn, ó ní side effect yóò ní lára rẹ̀, yóò sì lásìkò tó ná ọmọ dìmáàdì pé oògùn tó ń lò ìtó iye ọjọ́ tí iye àjọ kàdé ò ti pé ẹjẹ́ mi ò tẹ̀ ní tèmi gbèsè ayé. Òru náà ni gbogbo wa gbọ́lá fún láti máa sinmi tí ọba ní bá kọ̀sẹ̀ntì fẹ́ràn tó máa ṣe òru. Ta ló ṣe é báyẹn? Ọlọ́run ló pìrìpìlá ẹ̀ bẹ́ẹ̀. Ẹ máa fọ̀tán ṣiṣẹ́ kẹ́ ẹ máa fòrò ṣe kíni sinmi. Tí ọba ní bá èyàn jẹ́ pé yọ wà máa ṣiṣẹ́ òru, yọ máa sùn, yọ máa sinmi lọ́sàn-án. Ó ti ní nǹkan mìíràn nù nìyẹn. Ọlọ́ni wa ń ná àrùn irọ́ àwọn Ọlọ́run láti ọ̀sán ní tí ń ṣe ní tí mọ̀lẹ́ ń bẹ́ nú ẹ̀. Àtùpà ẹyọ kan náà ni, àtùpà ẹyọ kan oná lòrò. Àìmọye àtùpà táwọn máa ń gbé kí tí ò ní kápá 1% nínú tòun àbí 0.0% nínú tòun. Ọlọ́ni àwa la ṣe bẹ́ẹ̀. Inna Allaha ladhu fadlin ala an-nas. Ọlọ́run ní ìrègùn lórí ẹ̀dá. Ọlọ́run òun ló ní ọlá lórí gbogbo ẹ̀dá pátápátá. Walakinna akthara an-nasi la yashkurun. Ìntọ́pọ̀jù nínú àwọn èèyàn kì í sọ̀pọ̀lọpọ̀ lásán, ìntọ́pọ̀jù akthar ó ti kú, ó ti kárí majority àwọn èèyàn la yashkuruna, kò ní dúpẹ́ bọ́lá, òun ò ní mórí bọ́lọ̀. Ibn Abbas pé ìtumọ̀ ṣukuru náà ní ibadatullah, òun ní sílọ̀. Ara ìsílọ̀ náà ní kí yóò dúpẹ́ bọ́lọ̀. Dhalikumullahu rabbukum, ẹ̀ńtòsílẹ̀ iná ní Ọlọ́run bá tọ́jú olùtọ́jú yín. Nínú ìtọ́jú tó ń ṣe fún yín náà ní òru àtọ̀sán àti ìmọ́lẹ̀ tẹ́ ń rí láti wò kan àti òkú tẹ́ ń rí láti kó kejì. Dhalikumullahu rabbukum, Ọlọ́run bá ẹni tọ́jú olùtọ́jú yín nìyẹn. Khaliqu kulli shay, olùdọ́ta gbogbo nǹkan pátápátá. La ilaha illa hu, kọ̀sẹ́nìkan tó lẹ́tọ́ sí ìjọsìn àbò nìkan tó tó. Fàánà tó fàkùn. Níbo lẹ̀ ń sẹ́rí lọ? Tẹ́ ẹ̀ bọ́ síbi ìbáàdà àtọ́lọ́hún. Kadhalika yufaku alladhina kanu bi ayati llahi yajhadun. Àti yufaku a máa jẹ́ sọ́ọ̀fù àlùṣe àti máa jẹ́ láti bí ilé kúkú kéèyàn máa parọ́. Kadhalika yufaku alladhina kanu bi ayati llahi yajhadun. Àwọn tó ṣe pé wọ́n ń takò àyà àtọ́lọ́n báwọn náà ti sẹ́rí kó bi tọ́lọ́n ní ẹni wò fẹ́. Allahu alladhi ja'ala lakumul layla, Allahu alladhi ja'ala lakumul arda qarara. Ọlọ́run bá tó ṣe pé òun ló ṣe ilẹ̀ fún yín ní tẹ́ ẹ lè dúró lé lórí. Àwọn onísáyẹ̀nsì sọ pé ilẹ̀ ń yí ni, yíyí tó sì ń yí ojú tó ń lọ. Ilẹ̀ ó yí lójúmọ́ kan, apá kan rẹ̀ ó gba òun, apá kan rẹ̀ ó wà lókun. Ńgbà bá tó yí, ńgbà tó bá yí lọ, apá kan wà ní apá kan tó wà lókun tẹ́lẹ̀ yóò dolóhùn, apá kan tó wà lókun tẹ́lẹ̀ yóò dolókun lójúmọ́ kan. Bí ó ti máa yí nìyẹn. Bó ti ṣe ń yí bẹ́ẹ̀ náà ni àwọn òòrùn wọ́n ń yí, àwọn òṣùpá ń yí. Ìyí òòrùn lójúmọ́ ojú kan náà ni ó wà tí wọ́n yọ kọ̀ọ̀rọ̀ amúfù díẹ̀ tíntín kó tó yí padà síbi tó wà tẹ́lẹ̀ ọdẹ yìí ọdún kan kó tó rìnrìn àjò wa. Ilé ẹ̀mí máa rí ẹ̀rùn láwọn àsìkò kan, ẹ̀ máa rí òjò láwọn àsìkò kan. Ọlọ́run ọba tó wá ṣe báwọn ṣé kò yẹ ká nígbàgbọ́ sí, kò yẹ ká mórí rẹ̀, kò yẹ ká sọ pé AlhamduliLlahi rabbil alamin. Ìtọ́lọ́ fi bẹ̀rẹ̀ Kùránì yẹn, nítorí kí bẹ́ẹ̀ ìmọ̀ tó kí bẹ́ẹ̀ ọ̀pọ̀ ní ti bí ẹ̀ lè sọ náà. Ọlọ́ni Allahu alladhi ja'ala lakumul arda qarara. Ọlọ́run ló ṣe ilẹ̀ ní tó ṣe dúró fún yín. Was-samaa binaa. Ọlọ́run ṣe sánmà ní tọ́ mọ́ kábẹ̀. Àgbọ́kọ́ ya lásìkò kankan. Tọ́ba ya bolẹ̀ ń bò láǹsà lọ. Wasawwarakum, àwòrán tẹ́ wà yìí Ọlọ́run lọ́jà kìí sẹ́yìn.
Tọ́lọ́n bá fẹ́ ṣèṣe sí rẹ̀, a sì mú ẹ̀dá mi tọ́ ẹgbẹ́ bá ti wò bá àbò lélẹ̀ àgbèrè. Ọlọ́run ti ìwọ tó gúnrégé ń Ọlọ́run ti ń ṣe wá àti fún ọ ni. Kọ́ nígbà tí èsì ọlọ́sì lẹ́gbẹ̀ẹ́ kéde màmá rẹ̀ lọ́ pàfẹ́tì, kéde ìyá rẹ̀ lọ́ pàfẹ́tì lọ́wọ́ á ní kọ́ wà lórí àwòrán yìí. Ẹn tí ẹ bá yẹ díẹ̀ kó o lè mọ̀ pé á ọlọ́mọ tóbi ọmọ mi wọ́n bu ọ̀bẹ̀rẹ̀ tẹ́tẹ́ ni. Ojú rẹ̀ òní lára ojú ọlẹ́kọ̀ọ́ ni. Ọmọ mi ẹ̀yọ kan ní ọ̀la ìkejì òní làwọn onígbà alátọ̀nù ní ọbẹ̀ bí. Lórí tìrìtì yẹ ẹsẹ̀ ń bímọ. Ọlọ́ni wasawwarakum nínú tó fi jẹ́ Rabbul Alamin, òun náà ni wasawwarakum fa ahsana suwarakum. Ọlọ́run ya àwòrán yín níbẹ̀ ti wà yìí, ó sì yá lọ́nà tó gbà dáa. Ìwọ́n ronú ọ̀nà mi kọ́ wá rò fún bóyá yọ̀dà àjò tọ́lọ̀ ń gbé kalẹ̀ lọ. Warazaqakum mina tayyibat, nínú àwọn tó dáa lórí ìfẹ́ Ọlọ́run fi ṣe ìjẹ́ ẹ̀mú fún yín. Àtàwọn míín náà bẹ tí ọ̀dà tẹ́ ẹ̀ gbọ́dọ̀ síbẹ̀ tọ́lọ́run ti kìlọ̀ fún yín. Inú ìtọ́ da Ọlọ́run lọ́mọ ọmọ ti ìjẹ́ ẹ̀mú fún yín. Dhalikumullahu rabbukum, Ọlọ́run ọba olùtọ́jú yín nìyẹn. Kéèyàn òdílé ayé kọ́mọ́tò mi, kọ́mọ́tò ń jẹ, kọ́mọ́tò nǹkankan, ebi ikùn ó sì béèrè ní bọ́lọ̀ ń ti dá kalẹ̀. Allahu akbar, ẹ̀wọ̀n ti tóbi Ọlọ́run. Ikùn ó béèrè tiẹ̀ ní bọ́lọ̀ ń ti dá bẹ́ẹ̀. Ṣé nǹkan ò dé? Bí èèyàn ṣe èèyàn ní tètè máa já sẹ̀sán. Ọlọ́ni fa ahsana suwarakum, Ọlọ́run ti àwòrán yín dáadáa. Warazaqakum mina tayyibat, ó ṣe ìjẹ́ ìmú fún yín láti ní ntọ́ da. Dhalikumullahu rabbukum, Ọlọ́run ọba olùtọ́jú yín nìyẹn. Fatabarakallahu rabbul alamin. Ìbùkún ni fọlọ́, títóbi ni fọlọ́, ẹ̀yìn ni fọlọ́. Ọlọ́run tó lè kó ní tọ́jú gbogbo ẹ̀dá pátápátá. Huwal hayyu la ilaha illa hu. Tọ́ba ń béèrè fún ìtẹ̀lé òdodo, Ọlọ́run nìkan ló ní tiwa tẹ́kọ́rọ́ nìyí. Àsìkò kan ní òfin bẹ́ẹ̀, àsìkò kan náà ló tó gbogbo bẹ́ẹ̀ yóò tó wá ju àdìyẹ ìgbà. Huwal hayyu, tọ́ba ń béèrè fún abẹ̀mí, Ọlọ́run nìkan ní kìí ṣe ìtọ́ ọmọ Mọ́ríyámà tí ò ti wà nù ìtẹ̀mí tẹ́lẹ̀ tó tún wá wà nù ìtẹ̀mí lásìkò kan. Ẹ̀tún wá ní ọkàn má gbélé kó tó kú, ẹ̀tún wá ní lásìkò kan ó tún bí ń dé. Ẹ̀ wá ronú kẹ́ẹ̀tì làákàyè tí kìí fojú wa tọ́jà gbogbo wa, ìtọ́jú gbogbo wa. Huwa al-hayyu, Ọlọ́run ọba ní abẹ̀mí, la ilaha illa hu, kọ̀sẹ́nì kẹtọ́ lẹ́tọ́ sí ìjọsìn àbónìkan tuntun. Fadiruhu, òní ẹ máa pè, ẹ má pè nǹkan ní ìlẹ́yìn Ọlọ́run, ẹ má pè Ìsá ọmọ Mọ́ríyámà kọ́ba yín ṣe nǹkan kan, ẹ má pè wàlíyù kan tí ọba yín ṣe nǹkan kan, ẹ má lọ di sàárè rárá, ẹ má débi sàárè ànábì sallallahu alaihi wasallam kẹ ẹ má wá bẹ̀ tí ọba yín ṣe nǹkan kan. Fadiruhu, Ọlọ́run nìkan ni ẹ máa pè, mukhlisina lahu ddin, lẹ́yìn ọmọ ẹ̀sìn fọlọ́run. Àwọn àdèjì ní ká tó ti dé lu wọn ní káwọlà àlàdó àti ńgbà, wọn ní káwọlà àlàdó àti ńgbà láwọn ẹ̀ka máa lọ rẹ̀ àdó àǹgbà bẹ́ẹ̀ gan ni wọ́n tún lọ ní ìlú yẹn ní 2016 níbi lójú làdé. Àìmọye ní wọ́n ti kígbe bẹ́ẹ̀ nìkan làdó àti ńgbà gángan tí wọ́n sì rí gbé lọ́bẹ̀. Àmì ìdèjì ní yóò wá láti kó tó lọ yá tó ní Mẹ́dínà ní wọ́n yà wọ́n á sàdó àbí kárí. Ọlọ́ọ̀bá sọ pé fádírúhù, Ọlọ́run nìkan ṣoṣo ni ẹ máa pè é, mukhlisina lahu-ddin, lẹ́yìn tí ọmọ ẹ̀sìn fọlọ́run. Alhamdulillahi rabbil alamin. Ìtọ́lọ́ fi pa yáyà yẹn nìyẹn kí ẹ lè bá a mọ̀ pé ó ń pe àkíyèsí wa náà ni lọ sí pé ká máa rírì ìtọ́jú tó ń ṣe é fún wa ló fi fi tíra rẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú AlhamduliLlahi rabbil alamin. Ẹ̀yìn ẹ̀tọ́ ọ̀tọ́lọ́ni, ọpẹ́ ẹ̀tọ́ ọ̀tọ́lọ́ni, ọba tó ti pé òun náà ló dá gbogbo, òun náà ní ọba tó ti pé ó ń tọ́jú gbogbo ẹ̀dá pátápátá. Níta sọ́ńbẹ̀ yẹn òun náà ní pé rabbil alamin bí ìgbà tó jẹ́ èsì fún gbólóhùn wípé kí láti mọ̀ pé Ọlọ́run bẹ, kí ni a sì fi mọ̀ yìí pé Ọlọ́run lẹ́tọ̀ọ́ sí ọpẹ́.
Òun náà ní pé òní Rabbil alamin, olùtọ́jú gbogbo ẹ̀dá pátápátá pẹ̀lú nǹkan bèrèbèrè tọ́lọ̀ ti sáyé. Masala tó tẹ̀lé lé òun náà ní masala ẹlẹ́ẹ̀kẹjọ. Ọlọ́ọ̀bá àlejò ọlá sọ pé Rabbil alamin, kò sọ pé khaliqil alamin. Olóhùn olùtọ́jú gbogbo ẹ̀dá pátápátá, kò sọ ikú ní olùdá ní ààyè yìí bó ṣe kó ń lọ́dá gbogbo ẹ̀dá náà. Bẹ́ẹ̀ sì ni dídá lọ́kọ́ ṣáájú títọ́jú. Kò sì fi sọ́fà gẹ́gẹ́ táwọn onímọ̀ sọ. Òun náà ní pé gbogbo tí bá tí ò sí lásìkò tí wá ń bẹ, oníbùkátà sí pé ntí ó mú bẹ àti ntí ó mọ̀ mú bẹ lọ láéláé dìgbà tọ́lọ́ bá fi yọ wà. Kọ̀ǹpútà òtítí oníbùkátà yìí pé ta ni òjò ọmọ bẹ, ńgbọ́ ọba ń bẹ tán oníbùkátà yìí pé ta ni ọmọ tọ́jú ẹ̀ tí ò sí ní tí ò ní parun. Torí ẹ̀yìn Ọlọ́run bá àlekè ọlá ló fi wá lo Rabbil alamin, ó fi ń ta wá lólobó yìí pé òun ló ń dá wa nípa dídá, òun ló ń sì ń tọ́jú wa tó ń jẹ́ ká máa wà lóko àtàbà ti wà. Kọ̀ wá dúró lórí dídá òun nìkan, ọwọ́ á kù lọ síbi títọ́jú láti fi hàn wáyé pé a ní bùkátà sí Ọlọ́run nípa bíbẹ wa lórí ìfẹ́ ní bíbẹ ọ̀nà tó gbàdá. Ẹlẹ́ẹ̀kẹsàn-án nínú ọ̀rọ̀ tá a sọ lórí Rabbil alamin, òun náà ní pé ńgbà tá a sọ pé Rabbil alamin, olùtọ́jú gbogbo ẹ̀dá pátápátá, ìtọ́ka ti ń bẹ́ ń bẹ́ lórí agbára Ọlọ́run àti pípé agbára yẹn. Ọlọ́run ọba ọba tó pé ni. Ìtọ́ka ni tó ń bẹ́ ń bẹ́ lórí pé kájókòó jẹ́ ẹ̀dá ni wá alẹ́ aníbùkátà sí ìtọ́jú Ọlọ́run àti àánú ẹ̀. A gbọ́dọ̀ jókòó jẹ́ abẹ́ ẹ̀kọ́ ni tí ọ̀yá jókòó jẹ́ ẹwà àwọn èèyàn kan bẹ́ẹ̀ ṣe ń kọ́ pa epo, ẹwọ wàhálà tó kó bá orílẹ̀-èdè wọn èsì ìfọ́tán o, torí pé nínú 2.2 jẹ́ ní gẹ́bí ìròyìn wọn o, ọlọ́nìkan lọ́mọ yìí ń wá o, ọlọ́nìkan lọ́mọ yìí ń wá o. Ojú wọn ti sọ fún agbóyè owó kan báyìí nù ọ̀rọ̀ mi làásùn máa gbọ́ ń bọ̀ báyà. Wọ́n ní 2.2 ńlá wà 2.2 million barrel lójoojúmọ́. 2.2 ti wá di 1.5, so which means 0.7 ó ti kú mbẹ́. Ẹ wo 0.7 bó ti dá wàhálà lẹ̀. Abẹ́ ẹ̀kọ́ ni àwọn ìjọba stéètì stéètì mú ọmọ ọmọ owó tán bó ti tẹ̀ ó yẹ pé pápá tó wà ń bí Ọlọ́run nìkan lọ́mọ. Àwọn ará Sókótó ti bẹ gbọ́dọ̀ yìí ni wọn. Ìjọba ti tẹ́kì pé ₦100 million, ₦100 million làwọn ń san fún gold workers lóṣooṣù. Ẹ̀wù tá a bá jùlọ dé Nàìjíríà kìí ṣe lọ́dún lọ́sọ̀ọ̀sù ní o, ₦100 million. Bóun ìjọba ti wá mọ̀, gọ́fìnà mọ́ wàá gbé gọ́fìnà fẹ́ẹ́ rí pé à òun mọ̀ nǹkan fẹ́ ní wọ́n pín fọ́ọ̀mù pé iṣẹ́ yọ ọ́ lẹ̀ ní àwọn ibìkan ní stéètì. Bóun ní tí ó ṣe máa yọ ọ́ lẹ̀ sí òun gọ́fìnà tóun ò ní mọ̀ tí fọ́ọ̀mù wa pọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì tó ti fẹ́ kí wọ́n yẹ sáré ju àwọn ènìyàn dípò rẹ̀ pé ìwọ sọ pé àtọ̀dún 10 ló ti gbowó, ìwọ sọpọ́tọ̀ mẹ́ta ni gbogbo gbàjẹ́ ti gbowó ń bọ̀ kálukọ́ máa fi jẹ láti gbà náà ló ti ṣiṣẹ́. Wọ́n wà máa sọ ìjẹ pété jẹ ti wọ 18 ní táǹtà wọn mú ẹ̀ńtí èjì ọ̀bá ti wọ 18 mo lè fún. Fọ́ọ̀mù wa ń pọ̀, wọ́n wá ń pín fún àwọn pé níta gọ́ọ̀nà olóore gọ́ọ̀nà náà bá rí àhà irú òǹkà báyìí ni wọ́n fẹ́ gbà ṣiṣẹ́ nílùú òun tó ń jẹ gọ́ọ̀nà lè lórí lówó wa ní mà nígbà tí wọ́n pín fọ́ọ̀mù fún thousands of people pé iṣẹ́ ti lẹ́yìn yọ ọ́lẹ̀ sẹkẹ́rìàtì wà gẹ́ máa gba fọ́ọ̀mù 500 láfẹ́ gbà rẹ̀ iṣẹ́ yọ ọ́lẹ̀ bí ọlọ́pàá 500 iṣẹ́ à sí nílùú iná táwọn ò tí ì rówó oṣù tán táwọn ń ṣe ráká ìsanwó oṣù ìníṣẹ́ tó tó báyìí ti yọ ọ́lẹ̀ ẹ̀wù tá a bá yé dé jẹ́.
Tí túmọ̀ sí pé ọ̀lẹ gbáà làwọn ọmọ ẹ̀dẹ́ nìyẹn, ọ̀lẹ gbáà ni wá. Ẹ wo tí kòkòrò tòmátò, ẹ wo tó fojú wa rí. Mo ti máa ra tòmátò kan wọ́n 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 1,300, apẹ̀rẹ̀ kékeré ni o, 1,300. Mo bá wọjà àjọ kan 525. Mo rò pé mú mi ṣe ni wàláì rà mo fọlọ́ gbọ́ra, mo bọ́ rò pé mú mi ṣe ni kí wọ́n pẹ́ alákìrà ni wọ́n gbà yẹn. Mo bá tó ní iwájú àtòmátò apẹ̀rẹ̀ láti ọmọ ọ̀wọ́n 13 gan èèyàn kẹ́ rárá ni. Tomato ní 25, ó tiẹ̀ tó ń fò lọ yẹn. Èlò ẹ lélẹ́yìn 500, ó ti tó kálukú ọmọ ọjọ́ pẹ́ẹ́tì ọmọ ọmọ mi sọpọ́tì yòókù. Ìjọba mo tiẹ̀ dé làwọn òbí ká kéèyàn lè ṣe bẹ̀rẹ̀ ọmọ ní tomato ní ọ̀gá báyìí. Kòkòrò wọn lọ jẹ tomato ní ẹ lọ́jà wàhálà lẹ̀ gẹ́bí ní ẹrú. Ẹwù bá ti lẹ tó, ẹwù bá ti lẹ tó. Ọlọ́run bá ní Rabbil alamin, olùtọ́jú gbogbo ẹ̀dá pátápátá pẹ̀lú nǹkan mèremère tí ń ṣe, tí túmọ̀ sí ká ní bùkátà tọ́lọ̀ àwọn Ọlọ́run àwọn èèyàn alẹ́ pọ̀. Ọlọ́run sọ ní Suratu Fatir àyà 15 wípé ya ayyuhan nasu antumul fuqara'u ilallahi wallahu huwal ghaniyyul hamid. Ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ ènìyàn, olùsìnìyín, akutẹ̀nìyín, tálákà nìyín, antumul fuqara'u ilallahi, ẹ̀ńtí wà bùkátà lọ́dọ̀ Ọlọ́run lẹ́jẹ́. Wallahu huwal ghaniyyul hamid. Ọlọ́run nìkan ni ọba ọlọ́rọ̀ tọrọ ọ̀rọ̀ táyọ gbogbo ẹ̀dá. Alihamidu tó fi bẹ̀rẹ̀ Kùránì náà nìyẹn. Ọba tẹ́lẹ̀tọ̀ fún ìjọsìn ló fi sọ pé AlhamduliLlahi rabbil alamin. Ọba tẹ́lẹ̀tọ̀ sí ẹ̀yìn ńlọ́lọ́run. Àwọn Amẹ́ríkà àti Russia wọ́n lè máa fa ọ̀rọ̀ mọ́ra wọn lọ. Tí Amẹ́ríkà ní tó lè tètè pa Russia láàrin ìṣẹ́jú báyìí, Russia náà ní tó lè fi pa Amẹ́ríkà lọ láàrin ìṣẹ́jú báyìí. Táwọn wá dàbí Ọlọ́run. Ọlọ́run tó sọ yìí pé fadamdama alayhim rabbuhum bidhanbihim fasawwaha wala yakhafu uqbaha. Kámẹ́ríkà ọjọ́ wò kọ́ wá wo kí ni ọgbẹ́ni rẹ̀, kọ́dàn wò bí rọ́jà ti pọ̀ tó ń bí ẹ ti wà mílíọ̀nù yẹn, kọ́ wá pa ogun ẹlẹ́ẹ̀kan náà. Káwọ́rú wàhálà wò láàkó sí nípa wípé kẹ́míkà tó fi pa wọ́n kápọ́ sí yùn, kí ni precaution rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni èèyàn mélòó ni ọlọ ọbẹ̀ tí ọlọ sí wọn kọ́ mọ́ da wàhálà lẹ̀. Tó kù bá ti di fọwọ́ àlẹ́ wá ti gbé àdúgbò tó bá ti di òun àìsàn kò bẹ̀rẹ̀ ni ẹ ọlọ́mọdé ààrẹ Bòlá. Lẹ́yìn ìgbà náà bóòlà yóò ṣe rí lẹ́yìn ìgbà náà táwọn lè pèdíkì ẹ̀. Ọlọ́run nìkan ní fàdámdámá alayhim rabbuhum bidhanbihim fasawwaha wala yakhafu uqbaha. Ọlọ́run kópa ń bá wọn yẹn sàmúdù láì ṣe pé Ọlọ́run bẹ̀rù pé kíní kan ní ọkàn tó lẹ́nu, Ọlọ́run ti máa jẹ́ ọkàn kó tó pa wọn. Àwàdà lásán, àwàdà títí lásán ni, àwàdà títí lásán. Ọlọ́run ní wallahu al-ghaniyyu wa antumul fuqara Suratu Muhammad àyà kọ̀ọ̀kan àyà gbọ̀ngbọ̀n kọ̀ ìtumọ̀ ẹ̀dá kọ̀ kálukú hasori àyà kọ̀ọ̀kan ní Suratu Muhammad verse 38. Ọlọ́run ní wallahu al-ghaniyyu wa antumul fuqara wa in tatawallaw yastabdil qawman ghayrakum thumma la yakunu amthalakum. Wallahu al-ghaniyyu, Ọlọ́run bá tọ́ dání òní ọlọ́rọ̀ tọrọ ọ̀rọ̀ táyọ gbogbo ẹ̀dá. Tí wọ́n bá ní ọ̀nàwó sójú ọ̀nà Ọlọ́run, tọ́ ọ̀nàwó sójú ọ̀nà Ọlọ́run bó ti lágbára mọ́, Ọlọ́run ọ̀nà nǹkan ẹ̀ yọ ọ̀rẹ́ tiẹ̀ lọ́wọ́. Tí wọ́n bá ní ọ̀nà ìmọ̀ sójú ọ̀nà tọ́lọ́run tó fi ń sáhùn, Ọlọ́run rẹ̀ tiẹ̀ lọ́wọ́. Wàláhù al-ghaniyyu, Ọlọ́run ní ọlọ́rọ̀, wa antumul fuqara, tálákàlẹ̀ yìí olùsìn ní. Wà ń tatawallaw, tẹ́ ẹ bá lẹ́ẹ̀sì tọ́lọ́ mọ́tẹ́ ẹ yẹ́yìn padà, yastabdil qawman ghayrakum thumma la yakunu amthalakum. Ọlọ́run fún àwọn èèyàn ní ìjìrọ̀ ni wọn ò tún wá ní gbọ́ ẹni níbi tí wọ́n bọ̀ abẹ́fẹ́ Ọlọ́run dé.
Bọ́lá ń ṣe ń fi àwọn onímọ̀ lóríṣiríṣi, àwọn onímọ̀ lóríṣiríṣi tọ́lọ́ fi ń ṣírò àwọn kan tí wọ́n ti ní mímọ̀ tí wọ́n lò ó. Fún yẹn bá péré ẹ̀ láàbà títún ṣe nǹkan dúdú, ó sì láàfẹ́ ẹ̀sìn àfa ojú ọ̀nà ní sọ̀sálàmù náà ni. Ó ń pèrè ẹ̀ láàbà kò sínú gbẹ̀yọ ó kàn báyìí lágbọ̀n rẹ̀, ìlú ẹ̀yọ kan báyìí kò sí lágbọ̀n rẹ̀, ó sì pèrè ẹ̀ náà láàbà. Àwọn tí ó sì tún náà ń bọ̀, ó ń pèrè ẹ̀ lólówó mùsùlùmí ọ̀nà tójú ọ̀nà tọ́lọ́run. Àwọn tọ́lọ́run ó kù tí wọ́n máa na Ọlọ́run máa ṣe fún wọn. Gbogbo owó èsì wọlé yìí láti ìlú òkèèrè orí Ọlọ́run ni. Ọlọ́run tó fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yin ẹ má ṣe ń ti àwọn tó máa ṣe á sì máa da ìbùkún wa lù wọ́n. Á máa da ìbùkún wa lù wọ́n. Àwọn yẹn kó ní ẹ̀kọ́ mọ́sálásí bíi 40 bíi kan, àwọn ọmọ bíláàkì, àwọn ọmọ Nàìjíríà wọn lọ kọ́ mẹ́rin, ó fi zero sí wájú ó sì sọ̀mìtì, ó sì ti ọ̀mìtì rìpọ́ọ̀tù àwọn àjẹpọ̀ náà ní ẹjọ́ ẹ̀. Ọsibítù ni ní ẹni wọ́n kọ́ fún àwọn mùsùlùmí tí wọ́n máa lò láyé, tí wọ́n máa lò, yọ máa fi pawó fúnra ẹ̀ ní ó kọ́ rẹ̀ ní ọmọ fi kọ́ olóòlì nǹkan mùsùlùmí. Ìmọ̀pọ̀ ìbẹ̀rù Ọlọ́run ló kéré, Ọlọ́run kó ṣàánú wa. Tòtí túmọ̀ sí pé ìtọ́ka ti ń bẹ́ ń bì lórí agbára Ọlọ́run àti pé ọ̀rọ̀ ẹ̀dẹ́ ènìyàn ẹ̀ńtọ́ lẹ́ni wá. Káwá bọ́ síbi mọ́sálẹ̀ ẹlẹ́kẹ̀wàá lórí Rabbil Alamin tọ́lọ̀mbá ní aríparí. Òun náà ní wípé ma akthara aqdam al-alam ala al-alam wa akthir bi anwa'i kulli qism. Al-alamun aw al-awalim, onírànràn ẹ̀dá wọ́n mọ̀ pọ̀ náà, ọmọ kọjá abẹ́ ọkọjá làákàyè, ọkọjá déyàn ní sọ wípé mo ti sí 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 mo ti wá mọ̀ tán, kò sí mi mọ̀, kò sí sí. Àfi tọ́lọ́ ń bá fún àrùn ọba ẹ̀rọ lókù, Ọlọ́run ti fún àrùn rẹ̀, ọkàn sí ọkàn jù sí àná ibi AlhamduliLlahi rabbil alamin. Ẹ̀yìn ẹ̀tọ́ ọlọ́ọ̀ni ọpẹ́ ọlọ́ọ̀ni olórí ló ń tọ́jú gbogbo ẹ̀dá lóní ránran ìran ìran yẹn ọlọ́ọ̀nì kan lọ́mọ yẹ. Ọ̀rọ̀ wa látọ̀dọ̀ àwọn apákan náà, àwọn tàbí àníwọ̀ sọ̀rọ̀ sáà tí wọ́n gbà wá. Èmi ìdáàgọ́ alifu alifi ó ní 1 million lásìkò tí wọ́n mọ̀ 1 million, ṣùgbọ́n alifu alifi ibi ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ọkẹ́ kan fígọ̀ kan tẹ́sí mọ̀ pọ́pọ̀ ni. Ẹlòmíì ní aṣọ alifi ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún ọkẹ́ kan fígọ̀ kan ní. Bí Yorùbá ti máa sọ pé ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàá yìí, nígbà bá jókòó tó bá fẹ́ máa kàlẹ́ ọ̀kọ̀ọ̀kan ọ̀fẹ́ kó rẹ̀ sí wàhálà lásìkò. Ẹ̀dá Ọlọ́run àti ìran ìran rẹ̀ Ọlọ́run nìkan lọ́mọ yìí ẹ̀. Ọlọ́run bá nìkan ṣoṣo òní wájibul wùjúdì. Báwo ni romantic ṣe máa sọ àwọn fásitì àti àwọn romantic wájibul wùjúdì ẹ tó lè pé túláàsì bíbẹ̀ rẹ̀. Kí ló jẹ́ àmọ̀ pé túláàsì bíbẹ̀ rẹ̀? Òun náà ni pé gbogbo ẹ̀dá tí ò ti sí tẹ́lẹ̀ táǹkì ní alẹ́ àwádìí wọn ò lè máa tí láíláí tí ìbá ti fẹ́ nìkan ń bẹ tó jẹ́ wájibul wùjúdì. Làbó onísàfàrí yìí àgbà pé dallat ala wujudi al-hawadithu subhanahu fa huwa al-hakimul warithu. Dallat ala wujudi al-hawadithu, àwọn tí ò ti sí tẹ́lẹ̀, tí ò ti sí tẹ́lẹ̀ tọ́wọ́ tó wá ń bẹ ńlọjẹ ńlọ́ntọ́ka lórí bíbí Ọlọ́run subhanahu tó tó fún Ọlọ́run fa huwa al-hakimul warithu. Ọba ọ̀jọ̀gbọ́n ni tí ó dogun gbogbo ẹ̀dá pátápátá. Tọ́ba ti wá rí báyẹn, a jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ ẹ̀dá Ọlọ́run, àwọn tí wọ́n jẹ́ ẹ̀dá Ọlọ́run mumkinu wùjúdì, ìmumkinu wùjúdì, ẹ̀ má tún sí lábáwá mumkinu já ìdílé wùjúdì nìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ ọdún wọn. Ìyẹn pé tó lè máa bẹ ní kèdè tó láti kọ́ bẹ, kèdè tó láti kọ́ lọ́wọ́ jẹ́ nìkan kọ́ máa já tùtẹ̀lé nǹkan tó láti kọ́ lọ́wọ́ tó bá wù mí. A jẹ́ wípé ẹ̀dá Ọlọ́run ńbolópindé òun nìkan ló lè sọ, ọ̀sẹ̀ dànù ló lè sọ.
Gbogbo ìtí wa ń bẹ̀rù iná ẹ̀ ní ń tọ́ka lórí bíbí Ọlọ́run ní ń jẹ́ àmì wípé Ọlọ́run bá ń bẹ. Làákò lórí sọ pé wà fi kulli shay'in lahu ayatun tadullu ala annahu al-wahidu. Níbi gbogbo nǹkan pátápátá ló ti rí àmì bíbí Ọlọ́run pé tó tó fún Ọlọ́run, tó tó fún Ọlọ́run, ẹni tó ti pè plan nǹkan yìí máa ń bẹ. Ọlọ́ba sọ fún wa ní Suratul Hadid àyà kẹta yìí pé huwal awwalu wal akhiru waz zahiru wal batinu wa huwa bi kulli shay'in alim. Ọlọ́ọ̀bá ni ọba àkọ́kọ́. Ànábì sallallahu alaihi wasallam nínú àdúrà rẹ̀ yóò sọ pé antal awwal falaysa qablaka shay. Ìwọ Ọlọ́ọ̀ ní àkọ́kọ́, kò sí nǹkan kan tó ṣáájú wọ́ lọ. Wal akhiru, ọlọ́ọ̀bá ni ọba àkànyìn nínú àdúrà òjijì Ọlọ́run sọ̀rọ̀ sọ pé antal akhiru falaysa ba'daka shay. Ìwọ Ọlọ́ọ̀ ní ọba àkànyìn tí ò sí kankan lẹ́yìn rẹ̀. Ọlọ́ọ̀bá sọ pé wọ́n zahiru, ọlọ́ọ̀bá ni ọba tó hàn tí ò rújú rárá, àti nǹkan bá ń bẹ́ẹ̀ lọ ọpọlọ ẹlòmíì lókù tí ò rújú rárá. Ànábì sallallahu alaihi wasallam àdúrà rẹ̀ yóò sọ anta zahiru falaysa fawqaka shay. Ìwọ ọlọ́ọ̀bá tó hàn, kò sí nǹkan lókè rẹ̀. Wal batinu, ọlọ́ọ̀ni ọba tó pamọ́. Ànábì sallallahu alaihi wasallam pé fa anta al-batinu falaysa dunaka shay. Ìwọ ọlọ́ọ̀bá lọ́ba tó pamọ́, kò sí nǹkan tó pamọ́ tó wọ Ọlọ́ọ̀. À ń sin àdìrí. Ó sì sọ pé kìí ṣe ní ayé láti rí ojú ìyàwó ilé náà bọ̀rọ̀ ila rabbiha nadira. Tọ́ba ti jẹ́ ọdún àlìkìyàmà, Ọlọ́run ti tún chemical composition wa, yóò fi tún ṣe, yóò di ojú ìyàwó ilé náà bọ̀rọ̀. Àwọn ojú kan yóò tutù dódódó tó bá jọ àjíǹde. Ó rí àmì ìrọ̀rùn Ọlọ́run, ó rí àmì ìrọ̀rùn Ọlọ́run, ó rí lára rẹ̀. Ayé ẹ̀kọ́ ni tí ẹ̀ bá wà ní rọrùn, ara rẹ̀ ọmọ jẹ́ ni. Ẹlòmíì lè lówó lọ sára rẹ̀ lè dán, wàhálà ti ń lé pọ̀, ìyà tí ń jẹ lórí owó èyí kéke, kìí ṣe kéke. Ẹgbẹ́ ìtàkùn lówó ni. Bàbá kan jẹ́ ìtàkùn lónìí láti bo láti secretariat, olórí kí ni wọ́n pè ní olórí òṣìṣẹ́ àwọn ìjọba wọn pè ní. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún gan wọ́n ìtàkùn ẹ̀ náà lórí rédíò lónìí. Ẹgbẹ́ bò ní ìjọba òní sálárì sàn lẹ́yìn ìgbà àwọn gan ní ìgbà sálárì ìgbà náà ọ̀dọ́ ìtàwé wa pé bóòlù ẹ̀dín dọ́gba tójú yìí ń dán. Bàbá tata wà dà bàbá ọkọ̀ mẹ́jì lórí ẹ̀ tójú yìí ń dán. Ìrọ̀rà Ọlọ́run nígbà tó Ọlọ́run bá ti ìrọ̀rà fún yàn, ojú rẹ̀ náà dẹ̀ náà ni. Ọlọ́run wá ní ojú ìyàwó mọ́ ìdè náà bẹ̀rọ̀ àwọn kan ojú wọn dàn láyé, ìyá wọn lọ jẹ́ lálẹ́ kìí àwọn ìyá ni wọn lọ jẹ́ lálẹ́ kìí àwọn àmì ọmọ tó lórí fún wa, ara wọn máa dẹ́ bọ́ọ̀lù bí obìnrin kò sì dán bẹ́ẹ̀ kí wọ́n tó débẹ̀, ọ̀dọ́ bẹ́ẹ̀ kí wọ́n tó débẹ̀, tí túmọ̀ sí pé kìí ṣe tẹ́ wàhálà ni wọ́n lọ gbà mọ́ ọ̀kà sí pé tẹ́ wàhálà làwọn lọ gbà. Iṣẹ́ ọrọ̀ ọbẹ̀, iṣẹ́ ọrọ̀ ọbẹ̀ làwọn lọ gbà ní àkàtì. Kọlọ́nkọ́ta ló wa ìgbà tí yàrá ọba tí ọba dé ọlọ́mọdé ọkàn wa ọlọ́mọba kúndó torí wọ́n lọ sọ́nù kọ́ra ìgbé wáyé dá arábìnrin ànúhìlíkà kọ̀rìyàtà amarna mutra fiha fafasaqu fiha fahaqqa alayha al-qawl fadammarnaha tadmira. Sábàtì bẹ́ẹ̀ kó pàmpá ìlú kan, àwọn tára rọ̀ wọ́n mọ̀ sí bàjẹ́ mbẹ́. Owó lọ́yẹ̀ kí gbogbo owó fi ṣe gbà kámi ládùúgbò kámi ṣe ń tọ́ dánú ìlú, ó sì ti kú sínú àpò àwọn èèyàn kan, wọ́n sì ti ná lọ. Kódà àwọn èèyàn míì ti kú nítorí pé wọn ò rí fẹ́ mú orí lórí ẹ̀fẹ̀. Ìyá díẹ̀ díẹ̀, ìyá díẹ̀ díẹ̀ tó ṣe ẹ ẹ kíláàsì Ọlọ́run kẹ́sì pé kí Buhari ọwá ẹ̀kọ́ tí wọ́n lásán ni. Kí ló lè ṣe? Mélòó ló lè ṣe ní gbogbo tọ́wà lẹ̀? Mélòó lẹ̀ ẹ̀ tẹ́tí ń tòtò lórí ẹ̀kọ́ yìí London? Mélòó ló lè ṣe nínú wàhálà tọ́wà Nàìjíríà? Torí ẹ̀ ló fi jẹ́ ife ọlọ́wọ́ bá àlejò ọlá nínú gbogbo àwọn álámù yìí bí ẹ ti wá jẹ́ oníranran, wọ́n ń tọ́ka lórí bíbí Ọlọ́run.
Ọlọ́run ni wọ́n wà bí kò sì ṣe àlì ẹni tó nímọ̀ sí gbogbo nǹkan pátápátá. Ọlọ́run bá ti ṣàlàyé fún wa lórí pé ẹ̀dá àwọn onìkan ló ń mọ̀ ẹ̀yin ọmọ yẹ. Ọlọ́run sọ fún wa Suratul Mudaththir wípé wa ma ya'lamu junuda rabbika illa hu wa ma hiya illa dhikra lil bashar. Kọ̀sẹ́nìkan tọmọ iye ọmọ ogun Ọlọ́run. Bọ́lọ̀ ń ṣe ní nínú àwọn èèyàn tí wọ́n ṣe jihad fi sabilillah, iná ló ní nínú àwọn màláíkà, iná ló ní nínú àwọn dábàá mìíràn, iná ló ní inú tí èmi. Ọlọ́run lè ran atẹ́gùn sọ pé èèyàn ò gbà irú atẹ́gùn eléyà ọ̀fẹ́ rí o, ó lè jójó tí ò ti tẹ̀lé mí náà yìí tí kálukú bá tiẹ̀ ẹni tiẹ̀ kiri ẹni tiẹ̀ pọ̀ tọ́lọ̀ fi tì wá lọ. Ṣebí kòkòrò iná ló tún jẹ àlùbọ́sà ẹ kí ló gbẹ ní jẹ tòmátò, Ọlọ́run ló tún jẹ ọmọ lórí tòmátò nìkan. Tọ́ba ń jẹ míì náà lọ ẹgbẹ́ ọ̀ràn dé. Tọ́jà àgbàdo tọ́jà ráìsì ẹgbẹ́ wàhálà dé. Ǹjẹ́ ìyẹn tẹ̀mí kọ́ ra ráìsì fi yẹ kan nígbà tó bá jẹ̀rí lọ́jà ojú tún ti owó. Ọlọ́run ló ti mọ̀ bí ọ̀sán bọ́ọ̀lù ó ti rí lópin ayé. Àníbi sallallahu alaihi wasallam fún owó ń bọ̀ wá pọ̀ jantirẹrẹ. Ṣèkó ó pè yàrá ìpè gbowó yóò lówó òní jẹ, yóò lówó òní jẹ tó ní ìbẹ̀rẹ̀ lọ́wọ́. Ọlọ́run lọ́mọ tí ó ṣẹlẹ̀ bó la yóò ti nígbà ní tó fi wá di pé owó ọ̀pọ̀ rẹpẹtẹ kálukú òní tí ò ní dúdú rárá. Ọlọ́run ni wà máa ya'lamu junuda rabbika. Ọlọ́run ọba kọ̀tẹ́nìkan tó mọ àwọn ọmọ ogun Ọlọ́run ọba rẹ, olùtọ́jú rẹ, illahu onìkan lọ́mọ ọmọ yíyá ilà dhikra lil bashar. Èyí tá a fi ránṣẹ́ ìyá kan fi ṣe ìkìlọ̀ lásán ni, a kàn fi ṣe ìkìlọ̀ ni. Ọlọ́run tó sọ láàyè nínú Suratul Nahl àyà kẹjọ, lọ́lọ́ ní wal khayla wal bighala wal hamira litarkabuha wa zina wa yakhluqu ma la ta'lamun. Àwọn ẹṣin tẹ̀ rí yẹ àti ìbáka àti kẹ́tẹ́kẹ́tẹ́. Nígbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ tó bá gun ẹṣin àbí ẹṣin gun kẹ́tẹ́kẹ́tẹ́, ọmọ tó wá bí ní ẹsẹ̀ ní ìbáka ní ẹsẹ̀ bá mi. Litarkabuha, ọlọ́ní adákẹ́ fi máa gùn ún, wá sí iná ó sì jẹ́ ọ̀sọ́ fún yín bẹ́ẹ̀ tí ń ṣe pẹ̀lú mọ́tò lásìkò yìí. Ṣùgbọ́n o wáyà olùkọ́ máa la ta'lamu. Kí ló mọ̀dọ́rì ni o, Ọlọ́run fi ẹ̀dá àwọn tó ń ṣe ẹ̀kọ́ ní mọ̀tì rárá. Tí túmọ̀ sí pé onírànà ìran ìrìn ẹ̀dá tọ́lọ́run ló jẹ́ rọ́bù fún Ọlọ́run ẹ́ lọ́mọ yẹ. Ìsọ ọmọ Mọ́ríyámọ̀ kò tó sọ kọ́ lágbára ẹ̀ bóòlù ó sì sọ pé ní Rabbul alamin, bóòlù èèyàn kan ẹ̀dá kan ní ẹ̀dá Ọlọ́run sọ pé ní Rabbul alamin. Kaba ní káwòye sí àwọn ẹ̀dá kan bẹ lókè, àwọn ẹ̀dá kan bẹ ńlẹ̀. Nínú àwọn ẹ̀dá tó wà lókè sánmà, Ọlọ́run ti wá di ó ti bí wa báyìí. Ààrẹ nìkan kan tó lọ tó lọ sánmà àkọ́kọ́ ń dé o. Ọlọ́run ti kàlẹ́ jẹ wa yà máa jára lè fi ní wà lè fi ń bì ìní ìsàtàtù an tanfudu min aqtari samawati wal ardi fanfudu la tanfuduna illa bisultan fabi ayyi ala'i rabbikuma tukazziban. Ẹ̀yin ni adájọ́nu tẹ́ ẹ bá lágbára kẹ́ ẹ tàtàkùtù náfàdà nínú èdè Lárúbáwá kéèyàn ta nǹkan kọ́ wá lùdá tó di kejì ọ̀nà fàdà nìyẹn. Tẹ́ ẹ lágbára kẹ́ ẹ tàtàkùtù kẹ́ ẹ fò kẹ́ ẹ wá débi kan kẹ́ ẹ sọ pé àti ní orí ìfẹ́ àti sánmà fanfudu ẹtẹ bẹ́ẹ̀ láàbàǹfòdò náà yẹn ńlá àbẹ̀sọ̀lẹ̀ tọ́ọ̀t. Ẹ lè kú olórí ibi ata àti yín sí ayé ìta àti yín sí ẹ lè kú bí àgbèrò agbára kan ẹ náà lágbára lọ́wọ́. Yèèfẹ̀ náà lọ́wọ́ àti tébù jù tá à ń lórí ẹ̀. Àwọn tí wọn láwọn lọ mú kò tí ì lójútùú. Níta àwọn náà ti ẹ̀ ń ṣe wàhálà lé lórí pé àyè mọ̀ ilé ayé bá yẹ gẹ̀rẹ̀ tí parun dé bá gbogbo tí mẹ́mẹ́ bọ́yọ́ lọ lé pé nú àwọn èèyàn ṣẹ́kù bọ́yọ́ mọ́ ọmọ gbé mú ó tún wá máa wòye pé wò láti tún padà sórí bí tó ti yẹ gẹ̀rẹ̀ yìí. Pílánì wọn ò jù wá náà lọ.
Torí àti mọ̀ pé kò ṣeé ṣe káwọn òkè yẹn thousands ẹ̀ mílíọ̀nù lọ́bẹ̀ kọ̀pọ̀ síbù. Tí wọ́n bá wọn kó àwọn rúgbìn tí wọ́n máa jẹ, wọ́n bá wọn kó lọ kò sí rúgbìn. Tí wọ́n bá wọn kó àwọn ata, àwọn èlùbọ́, àwọn àgbàdo, àwọn ráìsì, omi tí wọ́n bá wọn kó lọ rẹ̀ kọ́rọ́rùn. Ẹrú ẹ̀dá wo wá nù? Ẹ̀dá tí ò ní pẹ́ pamọ́ ni ó ní wọ́n kó lọ. Ìsẹ́mi ibẹ̀ ọ̀dà bíbí àwọn everybody tó wá pọ̀ tó ikú láwọn ń wò lọ́ọ̀kan náà theoretically lábàámọ̀ kọ́ wọn nípa kílẹ̀ tí pè àwọn everybody kílẹ̀ pè olùkọ́ tẹ̀ pè nínú ẹ̀yọ́ sáyẹ́ǹsì panel power kìnnìkan planet, sorry, planet. So wọ́n máa wò wọ́n ní wọ́n máa ṣe rìsáàjì lọ́ọ̀tán, wọn ò tiẹ̀ tọ́ òun rárá, ìyẹn ò ṣe tọ́. Tó gbé wá ti ń súnmọ́ ní temperature wọn máa increase, temperature wá increase débi kan gbogbo tó súnmọ́ tó lè gbóná tán láwùláwù. Tí o tí ọ yọ tí o ní dẹ́kun kankan, bàbá máa sábà dúró tiẹ̀ lọ́ọ̀kan. Máa dúró tiẹ̀ lọ́ọ̀kan. Ọlọ́ọ̀bà àlejò láti sọ pé yá máa ṣáláà lè fi ní wà lè fi ń sì ibi sábàtú àǹtàkùn ní aqtari samawati wal ardi fanfudu la tanfuduna illa bisultan. Lẹ́yìn ìgbà náà lọ́lọ́mọ tó bá bí ayé àlà rabbikuma tukazziban. Ẹ̀yin àlìjánu àtẹ̀yàn, èwo nù rọ̀ra Ọlọ́run lẹ́wàá máa takò sẹ́fún yọ ni nígbà tẹ́ ẹ̀ bá lè ní sáwí. Tó pẹ̀lú ògbọ́lọ̀ torí ọjọ́ tó ti lọ, a máa ba lọ́bẹ̀ẹ́ insha Allah ta'ala. A ṣe àyẹ̀wò kan nínú àwọn ẹ̀dá Ọlọ́run níwọ̀n abá ní o. Èyí tó mọ jẹ́ specialist o, àwọn èèyàn kan mẹ́rin bẹ́ẹ̀ pé wọ́n ti táwọn ẹtí kọ̀ọ̀kan ti tọ́jú òjijì sẹ́fà wùyẹn kọ̀ọ̀kan tọ́jà pé àìmọ̀kan wọ́n tún kún bẹ́ẹ̀, ó tún kún ara rẹ̀ pé à kí ni yóò ti yé wa kò tí ò sí wọn bá ń tà mọ̀ rè. Á tún wá ṣàyẹ̀wò àwọn ẹ̀dá mi nínú orí ìfẹ́. Àfa wa Rọ́ọ̀sì Fakhruddin Razi nínú tíra rẹ̀ tá a gbé ní at-Tafsir al-Kabir, àwọn mẹ́rin kò ní Mafatihul Ghaib. Nígbà ọ̀tọ̀ abala kan bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ bá wòye tí gbogbo tó ń sọ yìí, nígbà tó bá yé yín tán lẹ́ẹ̀tọ́ mọ̀ yìí pé ẹ máa díẹ̀ nínú ìtumọ̀ Rabbil alamin tọ́lọ̀ nínú Qur'an. Ìgbà náà lẹ́ẹ̀tọ́ máa díẹ̀ nínú ìtumọ̀ rẹ̀, kìí ṣe lẹ́ẹ̀mọ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, lẹ́ẹ̀mọ̀ díẹ̀ nínú AlhamduliLlahi Rabbil alamin. Ìyẹn láti fi insha Allah.